Ẹ̀yin tèmi, ó tún ti ṣẹlẹ̀ o. Bàbá JP Confam tún ti jáde o. Ẹ pé bàbá JP Confam, àwọn máa ń sọ bó ṣe rí gangan ni. Bàbá yìí ti ròyìn pé gbogbo àwọn wòlíì oríṣiríṣi tí wọ́n ń kó ìjọba yìí lọ́wọ́ tí wọn ò lè sọ òótọ́ ọ̀rọ̀. Bàbá yìí tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ o. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n rí bí gbogbo ẹ ṣe ń dojú délẹ̀ tí wọ́n lè sọ̀rọ̀, tó ń fọwọ́ pa ìjọba lórí tán ní ká máa bẹ̀rẹ̀ sí ń gbàdúrà fún Nàìjíríà. Wọ́n ní láti tó ti ń gbàdúrà fún Nàìjíríà, àdúrà mélòó ló ti ṣẹ́ mọ́ Nàìjíríà lórí? Kàkà kó rọ̀ lára ìyá àjẹ́, ṣe ló ń peléke sí lójoojúmọ́ ni. Ẹ wá nǹkan fìdílé, fìdílé nǹkan. Bàbá Confam JP tún ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí gbogbo àwọn tí wọ́n fa ọ̀pá ìjọba lórí tán ní ká máa gbàdúrà ẹ lórí bí ìyà ṣe ń jẹ everybody. Wọ́n ní kàṣà yìí máa gbàdúrà náà ni. Ẹ wò ó, wọ́n ní UK ò gbàdúrà o, Amẹ́ríkà ò gbàdúrà o. Wọ́n ní wọ́n gbé ìgbésẹ̀ ńlá ni o. Ẹ ṣáà jàjọgbọ́ lẹ́nu Bàbá Confam JP. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share.
Therefore, this is the part 7 fídíò tí mò ń ṣe bọ̀, tí mo dẹ̀ mọ̀ wípé ẹ̀yin onílàákàyè ẹ mọ ìdí àti ìtumọ̀ tí mo fi ń ṣe fídíò yìí lórí wípé kí Nàìjíríà yìí lè dáná ni. Tí ìkíní tẹ bá ríyàn tí kò sọ̀rọ̀ wẹ́ kò kán nìyẹn. Ìkejì, tẹ bá rí èèyàn tí kò sọ̀rọ̀ lórí case Nàìjíríà yìí, bóyá it is not èèyàn tó yẹ kó wà vocal, ó di méjì. Ìkẹta, tẹ bá rí èèyàn tí kò sọ̀rọ̀, ẹ ìlú bámúbámú ni mo yó ni o, mi ò mọ̀ bíbí ń pọmọ ẹnikẹ́ni ni o. Irú set èèyàn tó wà Nàìjíríà nìyẹn. Ṣùgbọ́n àwa táwa ń sọ̀rọ̀, ó ti ìtì wa dáadáa gan. Ká máa ra diesel 60 litre, 65 litre every day, ẹ wòye tó jẹ́. But àwọn kan kò ní sọ̀rọ̀ nítorí pé ìdí màdàrú ni wọ́n ti ń jẹ owó yẹn ń wọlé àti owó tí wọ́n ò ṣiṣẹ́ fún. Owó gbogbo Nàìjíríà, ọwọ́ wọn ni, ọwọ́ wọn ló wà. Kò sí nǹkan tó kàn owó gbogbo ìwọ tó ń pariwo kí tó ń fẹsẹ̀ ṣe geography kiri títì, ọwọ́ àwọn kan ló wà. Ó wà lọ́wọ́ àwọn pásítọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, ọwọ́ àwọn pásítọ̀ yìí ó wà ń bẹ̀. Yá owó Nàìjíríà, ọwọ́ àwọn politician yìí ó wà ń bẹ̀. Ọwọ́ àwọn olóṣèlú ó wà lọ́wọ́ wọn. Ẹ̀yin pásítọ̀, this is the last video tí mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yín. Ẹ prayer, ẹ mọ̀ náà, ẹ̀yin náà mọ̀, ẹ stop láti máa deceive àwọn ọmọ Nàìjíríà. Prayer kankan ò lè ṣe case Nàìjíríà yìí kó dá mọ́. Prayer kankan kò lè ṣe, preaching yín kankan ò lè change nǹkan kan Nàìjíríà mọ́. Gbogbo ìgbà ni mo máa ń tẹnu mọ́. Ṣé prayer ló ṣe Amẹ́ríkà bá Amẹ́ríkà ṣe wá? Ṣé prayer ló ṣe UK bí UK ṣe dá yẹn? Ṣé prayer òun ló ṣe Canada? Ṣé prayer ló ṣe Europe bí Europe ṣe wà yẹn? Ẹ lọ́wọ́ Morocco, ẹ lọ́wọ́ Morocco, ṣé prayer ló ṣe bẹ́ẹ̀? Ẹ lọ́wọ́ Egypt, gbogbo ohun ṣẹ́rí tourist tó ń wọ Egypt every day. Ah, Nàìjíríà ti bàjẹ́ o. Àwọn ọmọ Nàìjíríà, tẹ́ ẹ̀ bá dìde pátápátá, ojú yín máa rí rádaràda o. Wọ́n máa sọ Nàìjíríà sínú òkùnkùn ọjọ́ alẹ́ o. Kò ọjọ́ alẹ́ kẹ̀, ọjọ́ àárọ̀ gan wọ́n ti sọ Nàìjíríà sínú òkùnkùn. Tourists, and we have many tourist center in this country. Sórí òkun wa yẹn gan lásán, òkun tó wà lẹ́kọ̀ọ́ yẹn is a tourist láyé ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Olúmọ is a tourist láyé ọ̀tọ̀. Àwọn òkè ńláńlá wà ń bí tó dẹ̀ jẹ́ pé it is a tourist láyé ọ̀tọ̀ tó lè pa owó fún lu yìí, but kò sóhun tó fẹ́ ṣe. Àwọn yẹn ò kíá. Àwọn politicians Nàìjíríà, president Nàìjíríà, àwọn èèyàn, àwọn tó láwọn rúru Nàìjíríà ò kíá ẹ̀. Owó epo yìí ṣá, owó pé owó gbogbo wa kí wọ́n kó sápò ṣá, wọn ò kíá nípa gbogbo yẹn to develop the countries. Ṣé prayer ló ṣe Amẹ́ríkà?
Prayer kọ́ o. Tó bá yẹ fógun, wọn á jagun. Tó bá yẹ fún jà, wọn á jà. Tó bá yẹ fún protest, wọn á protest. The only pastor tó lè keep silent in America, a jẹ́ pé bóyá èyí tó jẹ́ pé ó wà nínú ìwà ìbàjẹ́. When they do what is wrong, they will come out to protest and their government will listen to them. Their government will do the same or exactly what they want for them. Pásítọ̀ yín ó wà lára gbogbo ìyà tẹ̀ ń jẹ. Prayer kankan ò lè ṣe. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Preaching wọn ò lè ṣe nǹkan kan mọ́. The preaching is a failed preaching. Wọ́n kàn fi trick yín ni, wọ́n trick yín, wọ́n postpone ìyà yín. A máa preach, wọ́n postpone ìyà yín. The only preaching I can listen to now, it is the kingdom of God. Ṣẹ́ni tí kò wá jẹun jẹ́ lè jókòó ti preaching the kingdom of God? Ṣẹ́ni tó wà láyé tí gbogbo nǹkan tó ti ní problem, ṣẹ́ni yẹn lè listen to the preaching of the kingdom of God? So therefore, wọn ò wá lè preach yẹn rárá. The only thing is that they preach about blessing. Blessing náà ò tún wá dé, ìyà ń pọ̀ sí lójoojúmọ́. The blessing is not coming forth. Ìyà wa ń pọ̀ sí lójoojúmọ́. So therefore, in one word, I am telling you the basic truth. Prayer can never solve the problem of this country. Your preaching can never stop the problem of this country. It is a lie. You are only lying for the people. The only solution ní kẹ́yìn fúnra yín gbé ara yín báyìí, kẹ́ ẹ wà wájú, káwa náà wà wájú, káwọn ọmọ ọ̀jọ́ wa wà lẹ́yìn, ká lọ bẹ̀rẹ̀ sí protest. That is all. That is the only solution that this country must good. Ẹ ti ṣọ́ọ̀ṣì yín pa, ẹ ti gbogbo branch yín pa ní Nàìjíríà. The next thing is everybody should go out. Kẹ́yìn face iwájú, ká ọjọ́ face iwájú báyìí, ká lọ protest. Gbogbo ẹ̀yin mosque, ẹ ti mosque yín pa. Gbogbo ẹ̀yin onílé awo, ẹ tì í pa. Ẹ jẹ́ abọ́ta. Tí n bá tún sọ yìí tí ẹ ò bọ́ta, á jẹ́ pé orúkọ tí wọ́n ń pè yín tòótọ́ lẹ jẹ́ o. Yeah, á jẹ́ pé orúkọ tí wọ́n ń pè yín ní tòótọ́, ẹ̀yin pásítọ̀, á jẹ́ pé orúkọ tí mò ń sọ, nǹkan tí mò ń sọ ń pa yín yẹn gangan lẹ jẹ́. Bẹ́ẹ̀ ni, á jẹ́ pé nǹkan tí mò ń sọ ń pa yín yẹn gangan lẹ jẹ́ o, ẹ̀yin pásítọ̀. Á jẹ́ pé ohun tí mò ń sọ gangan lẹ ń jẹ́. I am telling you the truth. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé orúkọ yẹn lẹ̀ ń jẹ́. Ìtọ́pọ̀ mọ̀ pé ẹ ò ní jáde. And I wish every member tó wà lábẹ́ yín kó drag yín. I am telling you, wọn mọ̀ pé wọn ò dẹ̀ ní drag yín náà nítorí pé ẹ ti brainwash wọn. Ṣáwọn tó ń gbowó oúnjẹ lọ́wọ́ yín ló fẹ́ drag yín? Ṣé àwọn tẹ́ ń fún rice ló fẹ́ drag yín? Ṣẹ́yìn náà rí báyìí? Àní learn how to be independent. Tó o bá ti wá learn how to be independent yẹn, wà á rí i pé téèyàn bá hùwà ìbàjẹ́, you will be able to tell that person that what you are doing, it is not good. Ìdí tí Nàìjíríà fi fọ́, one of the biggest reason tí Nàìjíríà fi fọ́ lẹ́nu ni pé èèyàn ò lè wojú ẹni tó ń fún lóúnjẹ. Ṣe ti gbọ́? Ṣẹ́ni tó wá ń fún ẹ lóúnjẹ yẹn, ṣé wo ò ronú pé ó ṣiṣẹ́ débẹ̀ tó fi di ọlọ́lá dolówó? Ṣé wo ò ronú pé ó ní nǹkan kan tó ṣe tó fi débẹ̀ yẹn? Ìwọ náà ò dẹ̀ sáré ọ̀rọ̀ ara ẹ̀. Why this country is going to be dead forever ni pé we don't want to be independent. Àmọ́ wá lean lórí èèyàn. Táwọn èèyàn yẹn bá wá hùwà tó dáa, won't be able to say anything because ọ̀dọ̀ wọn la ti ń jẹ. Mi ì jẹ lábẹ́ ẹnikẹ́ni o, mi ì dẹ̀ fẹ́ láti jẹ lábẹ́ ẹnikẹ́ni. Òun tọ́lọ́run bá ti pèsè fún mi, òun ni tèmi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's share the video. This is the seventh video tí mo máa ṣe lórí ọ̀rọ̀ ẹ̀yin pásítọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká share ẹ̀.
Kí ó lè dé ọ̀dọ̀ gbogbo wọn pátá. Adébóyè, Olúkọ̀yà, Oyèdépò, Ẹ̀sìkáyà, Ẹ̀fúránpà, Táíwò Òjó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ mọ ohun tí mò ń sọ. Ẹ gbọ́ mi, àdúrà kan ló máa sọ̀rọ̀ Nàìjíríà. Teach what is right, do what is right. Let us go out and protest. I am telling you the truth. Ẹ̀yin náà mọ̀, mo dẹ̀ mọ̀ pé if this proceed, ẹ máa fail láìpẹ́. People will fight you people. I am telling you. Orúkọ mi ò yí padà, Baba Confam JP ni. Èmi, ẹ lè follow mi lórí Facebook mi, Love Baba Confam JP prayer link. Ẹ follow mi bẹ́ẹ̀ to get our more update. Thank you.